ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá tó sì ṣọ́ wa títí fi di ọjọ́ tòní. Àfògo fún Ọlọ́run ọba tó ní ká máa bẹ láyé ká sì máa bẹ láàyè. Àwa tọrọ kẹ́gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A tọrọ fún gbogbo àwọn òkú wa tí wọ́n ti kọjá sálì kìyàmà, lẹ́ni tá a mọ̀ àtẹni tá a mọ̀ tí wọ́n pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run tí wọ́n fi lọ bọ́ Ọlọ́run. Ọlọ́run má ṣàì bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Àwa tọrọ fún bàbá wa lọ má lè gbàgbé Alhaji Sefu Zaka Àríkọ́ṣe àtìyàwó àtàwọn ọmọ àti ẹbí àtìyá àti bàbá táwọn náà tara wọn jáde tí wọ́n ti kọjá sálì kìyàmà. Ọlọ́run fi wọ́n sínú ilé ìkẹ́, ṣe sàárè wọn ní àbàtà àlìjánà. Àtọrọ fáwọn bàbá wa Ṣítù Sáni tí wọn náà ti kọjá sí alkiyama, àwọn bàbá wa Sheikh Ahmed Alfati Ṣítù Sáni, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn. Ọlọ́run abẹ́ọ́ ní gbogbo àwọn òkú ìdílé tàwa náà, Ọlọ́run bá kẹ́ wọn o, kó yọ́nú sí wọn, kó wá foríjì àwa náà tá à ń bẹ láyé. Àwọn ọmọ táwọn bàbá yìí fi lẹ̀ tí wọ́n jẹ́ ọmọ gbẹ̀yìn tẹ́yìn ṣe, Ọlọ́run má jẹ́ kí aburú ọkàn wọn o. Ọlọ́run ṣàlékún dáadáa fún wọn, kó ṣàlékún kẹ́gẹ̀ fún wọn. Àwa tọrọ fún olótú wa Dr. Abdulrahim, Ọlọ́run Ṣítù Sáni, Ọlọ́run bá ṣàlékún dáadáa fún wọn. Iṣẹ́ ìṣe wọn yìí, Ọlọ́run fàlùbáríkà sí o. Gbogbo àwa àfà tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba ní àyè yìí, Ọlọ́run má padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa, ọlá tóbi Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n wá gbé iṣẹ́ Sunna TV yìí dání tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́kùnrin lóbìnrin, tílé náà fi ń ṣe é wọ̀, tí gbogbo ẹ fi ń rọrùn láti máa ṣe, Ọlọ́run bá a dúró tì yín, Ọlọ́run má yọwọ́ kẹ́ lára yín. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń gbọ́ wa lérí Sunna TV tó jẹ́ olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ Anabi Muhammed, tẹ́ ń fi àsìkò yín lẹ̀ máa fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba yóò tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tìyín náà. Gbogbo béèrè ẹnìkọ̀ọ̀kan yín, Ọlọ́run ọba mi Allah yóò fi lé yín lọ́wọ́. Ọlá àkàṣoṣo Ọlọ́run. Egbò yìí tá a wá jọ ń ṣe yìí, Ọlọ́run ò ní jẹ́ kí èrè ẹ̀jẹ̀ tayé nìkan, á jèrè ẹ̀ níhìn ayé, tó bá tó di gbangba àlìkíyàmọ̀ àtúnjọ jèrè ẹ̀. Àtàwọn àtẹ̀yìn àlìjánnà Firdaus, Ọlọ́run ó fi san wá lẹ́san. Akíra wa gbogbo èèyàn ọmọ ìyá wa Islam nínú Islam wípé a kú lédè àwọn alhaji alhaja tí wọ́n lọ sí ilé Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ti gbéra tí wọ́n ti lọ, Ọlọ́run ṣiṣẹ́ náà nírọ̀rùn fún wọn. Àwọn tó kù táwọn náà ń palẹ̀ máa ti lọ, Ọlọ́run kó ṣe dìde fún wọn. Àwa náà táwa wà nílé, òwò Ọlọ́run dákun, iléyá tó dojúkọ wá, Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún gbogbo wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá la ilaha illallah. Naam, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lónìí àlàyé tí a mú wá sétígbọ́ ara wa nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ẹ̀kọ́ tí Ọlọ́run ọba kọ́ wa, òun la fẹ́ fi tóra wa létí. Ọ̀rọ̀ Alukurani la fẹ́ sọ síra wa létí lónìí. Àlàyé nípa ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún wa nínú Súrátù Sọ́fàt, nínú Súrátù Sọ́fàt àyà 83 títí lọ dé 113. Súrátù Sọ́fàt àyà 83 títí lọ fi parí sí 113. Àwọn ẹ̀kọ́ tí Ọlọ́run ọba kọ́ wa nínú súrà yìí, òun ni a fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́ nínú ìjókòó tòní. Kí Ọlọ́run ọba Allah kó má ṣàì ṣe amọ̀nà èmi àti yín. Ọlọ́run má jẹ́ àṣìwí, Ọlọ́run má jẹ́ kẹ́yìn náà ṣìgbọ́. Ọlá títóbi Ọlọ́run ọba. Àyà yìí tí a fẹ́ kà, tá a fẹ́ mú àlàyé ẹ̀ wá sétí gbọ́ ara wa, àwọn àkọlé tí àyà náà kó dání tàbí àwọn ẹ̀kọ́ tó kó dání, a ṣe àlàyé ẹ̀ fúnra wa kí ìmọ̀ tẹ̀lé wa láti máa gbọ́ ẹ̀kọ́ yìí kó bá lè yé. Àkọ́kọ́, àyà yìí ó sọ̀rọ̀ nípa ìtàn Anabi Ibrahim aleyhi salatu wa salam, tí ń jẹ́ bàbá ńlá gbogbo àwọn anabi Ọlọ́run pátá. Gbogbo àwọn anabi Ọlọ́run, bàbá lákú wọn, bàbá ńlá wọn, Anabi Ibrahim ni aleyhi salatu wa salam. Àyà yìí ó sọ̀rọ̀ nípa ìtàn Anabi Ibrahim, bó ṣe mọ Ọlọ́run, bọ́lọ́run ṣe fi rẹ̀ mọ́, bó ṣe wá dúró pẹ̀lú Ọlọ́run pẹ̀lú gbàgbọ́ òdodo. Àyà yìí sọ̀rọ̀ ẹ̀ fún wa. Ìhun tó wá béèrè lọ́dọ̀ Ọlọ́run, bó ṣe tọrọ ọmọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ọba sì fún, àyà yìí sọ̀rọ̀ ẹ̀ fún wa. Tọ́ kó tó wá dípọ́ tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run, àrà táwọn kèfèrí tí wọ́n ń jẹ́ ẹbí ẹ̀, àrà tí ìran ẹ̀, àrà tí wọ́n dá fún nígbà tó dúró ti Ọlọ́run, àyà yìí ṣàlàyé ẹ̀ fún wa. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run wá là lọ́nú lérí ọwọ́ àwọn kèfèrí, tí ète kèfèrí ọ̀ṣẹ́ lórí ẹ̀, ìbéèrè tó wá béèrè lọ́dọ̀ Ọlọ́run nípa ọmọ tọ́lọ́run sì fún un, àyà yìí ṣàlàyé ẹ̀ fún wa. Lẹ́yìn tọ́lọ́run fún lọ́mọ tán, àdánwò tọ́lọ́run ọba tún wá fi kàn án látara ọmọ tọ́lọ́run fún Ọlọ́run, àyà yìí ṣàlàyé ẹ̀ fún wa. Bí Ibrahim bó ṣe wá gbà fọlọ́run àtọmọ ẹ̀ lórí àdánwò tí Ọlọ́run ọba fi kàn wọ́n àti ìdánwò tọ́lọ́run ọba ṣe fún wọn, àyà yìí ṣàlàyé ẹ̀ fún wa. Ìtọ́ ìparí ọ̀rọ̀ yìí, níbi tá a parí ẹ̀ sí yìí, ibẹ̀ ni ẹ̀kọ́ ìjọsìn fọlọ́run tá à ń pè ní ẹran adíhá, tá à ń pè ní iléyá, ẹran iléyá tá a máa ń pa, ibi tí ó ti wá bẹ̀rẹ̀ kúrò nìyẹn látòrí baba ńlá àwọn ànábì Ọlọ́run tí ń jẹ́ Ànábì Ibrahim aleyhi salatu wa salam. Èyí ní bá ṣókí àlàyé tí a ṣe fúnra wa yìí, ó ń jẹ́ àwọn ẹ̀kọ́ tá a fẹ́ mú nínú ìtumọ̀ àwọn àyà tá a fẹ́ kà síra wa létí pẹ̀lú àlàyé. Kí Ọlọ́run ọba Allah kó má ṣe ìkún wa, kó pẹ̀lú wa. Ọlá tóbi Ọlọ́run, ọlá la ilaha illallah. Naam, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ máa bá mi ká lọ pẹ̀lú ìfẹ́. Ọlọ́run ọba ń sọ fún èmi àti yín nínú Alukur'an, nínú Suratu Safat aya 83. Ọlọ́run ọba ń sọ fún wa ń bẹ, a'udhu billahi minash shaitani rrajim, bismillahir Rahmanir rahim. Wa inna min shi'atihi la Ibrahim idh jaa rabbahu biqalbin salim. إذ قال لأبيه وقومه ماذا تعبدون أئفكا آلهة دون الله تريدون فما ظنكم برب العالمين. فنظر نظرة في النجوم فقال إني سكيم.
Ọlọ́run ọba ọ̀rọ̀ ń bọ̀ nínú súra yìí. Ibi tọ́lọ́run ti wá gbé ọ̀rọ̀ yìí, Ọlọ́run ń fi ànábì Ibrahima ń fi ń yé wa wípé ìlànà ànábì Ibrahima, eré ìlànà ànábì Nuha tó ti wá síwájú Ibrahim, eré ẹ̀ ní ànábì Ibrahim pàápàá rìn. Kí wá ní ìlànà tí ànábì Nuha rìn lórí ẹ̀? Òun ní ìlànà ìmọ̀ Ọlọ́run lọ́kan, ìdojú gbogbo ohun téèyàn fẹ́ ṣe kọ Ọlọ́run ọba nìkan ṣo, kéèyàn má pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Eré ìlànà tí ànábì Nuha tó jíṣẹ́ Ọlọ́run fún 950 ọdún nìyẹn. Lẹ́yìn tí ànábì Nuha lọ tán, ìgbà tọ́lọ́run ọba tún wá gbé ànábì Ibrahim dìde fún àwọn ìjọ tiẹ̀ náà, eré ìlànà yìí, ìmọ̀ Ọlọ́run lọ́kàn yìí, ìpèpè sọ́dọ̀ Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo yìí, òun ni ànábì Ibrahim náà tún gùn lé nírìn lórí ẹ̀. Eré ọ̀dọ̀ Ọlọ́run ọba, eré ìpèpè sójú ọ̀nà Ọlọ́run ọba nìkan, ìdarí gbogbo ohun tá a fẹ́ ṣe sọ́dọ̀ Ọlọ́run, eré ìlànà nìna lànàbí Ibrahim rìn. Lọ́lọ́run fi ń sọ fún wa wípé wà idh qala wà inna min shi'atihi la Ibrahim, nínú àwọn tí wọ́n rìn lérí ìlànà Nuha, Ibrahim náà jẹ́ kanú ẹ̀. Iz jaa rabbahu biqalbin salim. Ibrahim yìí jẹ́ ẹni tí ó dojúkọ Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú ọkàn mímọ́, ọkàn tó mórí bọ́ kó níbi ìpa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba, ọkàn tó fúyẹ́ tí ò ro nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, tí ò pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Ẹ̀mí yìí ni ànábì Ibrahim fi bọ́ Ọlọ́run ọba rẹ̀. Idh qala li abihi wa qawmihi madha ta'budun. Ànábì Ibrahim nígbà tí ń bi bàbá rẹ̀ àti àwọn ìjọ rẹ̀, ìran bàbá rẹ̀ tí wọ́n ń sin òrìṣà, tí wọ́n kó àwọn ṣùgùdù jọ tí wọ́n ń sìn, ẹni tí ń sin igi àtòkúta, gbogbo àwọn nǹkan yìí làwọn papọ̀ ni wọ́n ń pè é lọ́lọ́run ni wọ́n ń sìn. Ó wá ń bi bàbá rẹ̀ léèrè wípé madha ta'budun, àtàwọn ìjọ wọn pé kí ni ohun tẹ́ kójọ tẹ́ ń sìn yìí, àwọn ohun tẹ́ fọwọ́ ara yín dá, àwọn ohun tẹ́ fọ igi tẹ́ fọwọ́ ara yín gbẹ́, òkúta tẹ́ fọwọ́ ara yín mọ, tẹ́ wá ń forí balẹ̀ fún, tẹ́ ń kúnlẹ̀ fún yìí. Àìfúkàn alihata duna Allahi turidun. Ṣé ẹ máa wá mú ihun tí ẹ dá ṣe fúnra yín, ẹ máa wá fi parọ́ fúnra yín, tẹ́ fi máa wá pè é ní Ọlọ́run ọba yàtọ̀ sí Ọlọ́run ọba tó dá wọn nǹkan wọ̀nyí? Ọba tó dá yín tó sì dá wọn nǹkan tẹ́yìn mú tẹ́ ẹ tún dá yìí, tẹ́ ẹ rọ́, tẹ́ ẹ wá ń pè lọ́lọ́run yìí, ṣé ẹ ronú ni? Fama zannukum bi rabbil alamin. Ọlọ́run ọba tó wá dá yín tó dá wọn nǹkan yìí, pẹ̀lú ohun tẹ́ ń ṣe tẹ́ fi ń parọ́ mọ́ Ọlọ́run ọba yìí, bí Ọlọ́run ọba bá wá dojú ìjà kọ yín, bóò lẹ rò pé Ọlọ́run ọba lè sọ̀rọ̀ yín sí? Ǹjẹ́ ẹ ronú débẹ̀? Gbogbo ọ̀rọ̀ yìí tí Anabi Ibrahim ń sọ fún àwọn ìjọ rẹ̀ yìí, wọ́n kọtí àìgbọ́, wọ́n kọ sí i. Fanazara nazaratan fi nujumi. Anabi Ibrahim bá gbójú sókè ní bá ń wo àwọn ìràwọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run ọba dá, ń woṣẹ́ Ọlọ́run ọba, bọ́lọ́run ṣe ní káwọn ìràwọ̀ máa tàn mọ́lẹ̀ nínú sánmà, báwọn òṣùpá ṣe ń tàn mọ́lẹ̀ nínú sánmà, bí òòrùn ṣe ń ràn nínú sánmà tí ń tàn mọ́lẹ̀. Anabi Ibrahim bẹ̀rẹ̀ sí ronú lérí àwọn nǹkan wọ̀nyí. Àwọn ìjọ rẹ̀ wọ́n sì wá ní ọjọ́ tí wọ́n máa ń ṣọdún òòṣà. Ìgbà tọ́jọ́ yìí pé tí wọ́n fẹ́ wá kọjá lọ síbi òòṣà yìí, wọ́n wá ní ọ̀yá káwọn máa lọ. Faqala inni sakim. Anabi Ibrahim wá ń sọ fún wọn wípé èmi ò lè bá yín lọ, ara mi ò yá. Àwọn àáfàá wọ́n wá túmọ̀ gbólóhùn yìí fún wa, wọ́n ní inni sakimu tí Anabi Ibrahim wí, wọ́n ní nínú mànàwíyà ni wípé bóun bá ń tẹ̀lé àwọn ẹni àánú yìí, ajásí wípé òun ti sọnù nínú ẹ̀mí nìyẹn, ọkàn tòun ń ṣàárẹ̀ nìyẹn. Gbogbo ọkàn tí ó bá ti lè mọ Ọlọ́run lọ́lọ́run, tí ń pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run, Ọkàn aláàárẹ̀ ni látara gbólóhùn tí Anabi Ibrahim sọ yìí. Ó ní ajẹ́ pé bóun bá tẹ̀lé yín lọ bí òòṣà tẹ́ ń lọ sí yìí, ajẹ́ pé òun náà pàápàá òun ti da láàárẹ̀ bíi tiyín nù, òun ò lọ. Anabi Ibrahim bá kọ̀. Bánabi Ibrahim ṣe kọ̀ tí ó tẹ̀lé wọn, fatawallaw anihum mudibirin, làwọn bá ní wo ẹjọ́ ọmọkùnrin nílẹ̀ ẹjẹ́ á máa lọ. Làwọn bá ṣí ní wọ́n bá kọ̀yìn sí Anabi Ibrahim, ní wọ́n bá gbọ́nà. Bí wọ́n ṣe wá lọ, farọ́gà ìlà alihatihim faqala alla takulun ma lakum la tantikun. Báyìí lànàbí Ibrahim náà bá ṣí kámákámá, lọ́ba tara ṣàṣà lọ́lọ́ lé òòṣà wọn, ibi tí wọ́n kó àwọn òrìṣà ńlá sí àti kéékèèké, tí wọ́n sì kó àwọn oúnjẹ síwájú ẹ̀ lọ lóníranran àwọn nǹkan oúnjẹ, gẹ́gẹ́ bí àwọn tiwa náà ń bí, àwọn bọ̀rìṣà tiwa náà ń bí bí wọ́n ṣe ń ṣe. Wọ́n di oúnjẹ, iṣu, àkàrà, gbogbo ẹ̀, epo, wọ́n kó síwájú ṣùgùdù tí wọ́n fọwọ́ ra wọn kalẹ̀. Ní ṣùgùdù wọn máa wò ó ní òsì rí wò. Wọ́n bá débẹ̀ tán, wọ́n tún máa bá a sọ̀rọ̀, wọ́n máa kì í, kò sì ní dá wọn lóhùn, wọ́n máa pè é, kò ní í jẹ́ wọn. Ìgbà tí Ibrahim wá wọlé òòṣà yìí tó di gbogbo oúnjẹ tí wọ́n kó síwájú àwọn òòṣà, ló bá wò lọ títí, ló bá ń bi wọ́n léèrè wípé alatakulun, ẹ̀yin òòṣà, oúnjẹ ní wọ́n gbé kalẹ̀ fún yín lẹ́ẹ̀sì jẹ́ yìí, lè ṣiṣi ń pa, lè ṣiṣi ń bò yìí, èyí ṣe yín tẹ́ jẹ oúnjẹ wọ̀nyí, ẹ yóò àjẹun bí? Wọ́n bá ń wo Ibrahim ní Ibrahim kò rí wọn ò fún lésì. Ibrahim wa ń bi wọ́n pé ma lakum la tantikun, kí ló wá ṣe yín tẹ́ ẹ̀ sọ̀rọ̀? Kùndíhùn wá ní ni ẹ lè sọ̀rọ̀ ní. Faraga alayhim dariban bil yamin, ní Ibrahim ló bá ṣí àbàrà fún ọ̀kan nu wọn, ló bá wó lulẹ̀ gbìrìkìtì, ògèdèǹgbé ló bá fọ́. Ìyẹn ni wípé kùndíhùn ní ẹ lè sọ̀rọ̀. Bí Ibrahim ṣe náwó bá àwọn kìíní òṣà wọn nìyẹn, ló bá ṣẹ́ gbogbo wọn, ló fọ́ wọn, ló da gbogbo wọn, ká wọn lápá, ká wọn lẹ́yìn, gbogbo ẹ̀ lọ, ló bá da gbogbo ẹ̀rú. Ìgbà tó da gbogbo ẹ̀rú ní gbogbo ilé òṣà, ó wá gbé ihun tó fi lù wọ́n pọ́npọ́n, ó gbé kọ́ èyí tó jẹ́ àgbà wọn, ó gbé kọ́ Ọlọ́run. Bí àwọn ìjọ Anabi Ibrahim bí wọ́n ṣe darí dé, tí wọ́n ní jẹ́ káwọn wá fún àbọ̀ fún kùndìhùn táwọn fọwọ́ ara àwọn ọmọ kalẹ̀, la ilaha illallah, ni wọ́n wọlé, ni wọ́n bá gbogbo àṣẹ́kùbọ̀ fífọ́ àwọn ògédèǹgbé wọn tí wọ́n mọ, ni wọ́n bá ń lẹ̀ lọ. Ní ah, ta ló ṣerú èyí? Wọ́n ní ó ní láti jẹ́ ọmọ tí ń takò wá ní tó lóun ń ṣàárẹ̀ tí kò bá wa lọ ni Ibrahim ní ó jẹ́. Fa akbalu ilayhi yazifun, bí wọ́n bá bẹ́ẹ̀ ni wọ́n bá ṣí, ni wọ́n tara ṣàṣà, ni wọ́n bá kánjú lọ bá Ibrahim pẹ̀lú yíyára, pẹ̀lú bínú, ni wọ́n bẹ̀ sí bí Ibrahim léèrè wípé ta ló ṣe báyìí fún àwọn òòṣà wa? Qala ta'buduna ma tanhitun. Ìgbà tí Ibrahim náà ó fún wọn lésì, ìwọ̀n ń bi wọ́n pé ṣé ẹ̀yin ìhun tẹ́ fọwọ́ ara yín gbẹ́ kalẹ̀, tẹ́ fọwọ́ ara yín ṣe, ṣé òun lẹ́ẹ̀ máa wá sìn, lẹ́ẹ̀ máa pè lọ́lọ́run ni? Wallahu khalaqakum wa ma ta'malun. Ọlọ́run ọba ló dá yín, òun ló sì ní yín, ló ní gbogbo ohun tẹ́ ń ṣe níṣẹ́ pátá. Gbogbo ohun tẹ́ ń ṣe wọ̀nyí, òun lọ́hun ló dá wọn. Ohun tẹ́ yín mú, tẹ́ ń tún dá, tẹ́ ń pè lọ́lọ́run yìí, Ọlọ́run ló dá, òun náà ló dẹ́yìn náà. Ibẹ̀ nínú wa bí àwọn ìjọ Ibrahima ní wọ́n ní ìwọ sí àwa, òòṣà táwa ti ń sìn kan tó gbé bàbá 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 lákú ẹ̀, ń táwa jogún lọ́dọ̀ àwọn bàbá bàbá wa, ìwọ olú adénìsí lọ wá ń bá àwọn jẹ́, lọ wá ń bá àwọn jẹ́ fún wa báyìí. Ọ̀dà kí lọ́kàn ni wọ́n bá pé birikoto, wọ́n tún pé birikoto lé ànábì Ibrahim lérí. Kí lọ́kàn tá a ṣe fọmọkùnrin yìí? Ìmọ̀ràn wọn kò wá tayọ wípé ikú lè rè ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn. Irú kúrò làwọn àfipá wọn ni ohun táwọn ṣe ni pé káwọn mọ ilé kan, ìgbàgede ilé tí kò ní lè fò gànà ẹ̀ jáde, káwọn wá ṣẹ́gi sínú ilé náà kó kún bám. Lẹ́yìn náà káwọn wá sọná sínú igi ni, káwọn wá ju Bùrẹ́mọ̀ sínú ẹ̀ kó jẹ́ pé yóò jóná kú ni.
La ilaha illallah. Bí àwọn kèfèrí, bí àwọn ṣe dètè tiwọn tí wọ́n rò sí ànábì Ibrahim nìyẹn. Ọlọ́run wa ń sọ fún wa wípé kọlu bunu lahu buniyana fa alikuhu fil jahim. Wọ́n á pẹnupọ̀ ni wọ́n ní ọ̀yà ẹ̀ mọ́lé kílẹ̀ náà kó gùn dáadáa, kó sì ga sókè dáadáa, kẹ́ ẹ wá kógi sínú ẹ̀, kẹ́ ẹ sọná sí, kẹ́ fi ju Ibrahim sínú ẹ̀ kó lè jóná. Fa aradu bihi kaida faja'alna humul asfalin. Wọ́n wá wọ́n gbète, wọ́n pèrò lẹ́yìn Ibrahim lórí wípé káwọn pa, káwọn sun níná, ṣùgbọ́n ète wọn Ọlọ́run ọba sọ ọ́ dòfo, ọ̀sọ̀ ọ̀dà sàn. Nítorí pé kí ni Ọlọ́run ọba ó wá fi Ibrahim, ó wá fi mùjíza ìjánabi rẹ̀, ó fi hàn wọ́n. Bí wọ́n ṣe gbé ànábì Ibrahim, bí wọ́n ṣe jù ú sínú iná, lọ́lọ́run bá pàṣẹ fún náà lẹ́ẹ̀kan náà. Lọ́lọ́run fi ń ròyìn rẹ̀ fún wa nínú Suratul Anbiya. Tẹ́ ẹ bá padà sínú Suratul Anbiya yìí láti aya 51 títí lọ dé 69, Ọlọ́run tún ń ròyìn ànábì Ibrahim ń bẹ̀ fún wa bákan náà. Lọ́lọ́run fi sọ pé fàkúlínà yá náírù kúní wasala kúní baridan wasalama ala Ibrahim wa aradu bihi kaida faja'alna humul ahsarin. Nínú àyà Suratul Anbiya, Ọlọ́run ọba ń sọ fún wa ń bẹ̀ ń pé bí wọ́n ṣe gbé Ibrahim yìí, bí wọ́n ṣe dáná yìí, tí wọ́n sọ Ibrahim, tí wọ́n gbé jù sínú iná pé àwọn fẹ́ sun, Ọlọ́run ṣe pàṣẹ fún iná lẹ́ẹ̀kan náà pé iná ìwọ náà kún baridan, máa tutù, máa tutù lẹ́ẹ̀kan náà, kó sì máa di climatisé fún anabi Ibrahim. Wasalama ala Ibrahim, ara ò gbọ́dọ̀ ní Ibrahim ọ̀nbẹ, ọ̀ wá gbọ́dọ̀ tutù ní tutù tí ó tún padà já sí nira fún Ibrahim, jẹ́ tutù tàlàáfíà fún ni. Ibrahim bá wà ń bẹ̀, gbogbo iná tí wọ́n dá, iná yìí jó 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 jó. Nígbà tó jó tó di eérú tán búrú búrú búrú, tí gbogbo wọn ti wá ń rò wípé tọ́ inú tí wọ́n ti ń dùn pé àwọn ti rẹ́yìn olódi àwọn tí ń jẹ́ Ibrahim. Lọ́lọ́run wá ní kí Ibrahim jáde. Ibrahim wá jáde nínú gbàgede ilé tí wọ́n mọ̀ kalẹ̀ láàrin iná, ló bá jáde sí wọn. Lórí Ibrahim tí nǹkan kan ò kan lára, eérú kan ò kàn lára, ló bá jáde gíní bí wọ́n ṣe gbé tó ń jù sínú náà. Ló bá di pé ẹ èèyàn ní àbálìjànú làwọn náà bá di ìgbé àfẹ́wé. Bọ́lọ́hún ṣe fi ànábì Ibrahim fi borí àwọn kèfèrí nìyẹn. Ẹ̀rí látara kíni? Látara pé Ibrahim ọmọ Ọlọ́run ní ọ̀kan, ó sì dúró lórí bẹ́ẹ̀, kò pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba. Ọmọ Ọlọ́run lọ́kan, ó sì dúró lórí wípé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. Lọ́lọ́run fi sọ fún wa níbi pé fa aradu bihi kaida, wọ́n dètè, wọ́n pèrò lé lórí, fajalina humul asfalin. Ọlọ́run wá sọ wọ́n dẹni yẹpẹrẹ ní lẹ́lẹ̀ níwájú Ibrahim. Tẹ́ ẹ bá tó wọnú Suratul Anbiya, ẹ tó bá a bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́lọ́run ṣe pàtàkì yìí fún wa nìyẹn. Èyí ẹ̀kọ́ tá a mú ń bẹ̀ ni wípé gbogbo ẹni tó bá fẹ́ mọ Ọlọ́run lọ́kan, má pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run. Tó o bá ti wá pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run, ṣe rí gbogbo àwọn ẹni tí wọ́n ń di nǹkan mí mọ́ Ọlọ́run ni wọn ò lè rí nǹkan kan ṣe fún ẹ, àfi tí wọn náà nínú ẹ̀mí ẹ lọ́hùn, tí nǹkan mí bá ti kún Ọlọ́run lọ́dọ̀ rẹ nìkan ni wọ́n lè fi rí nǹkan kan ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀ ni Ibrahim bá gbéra lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba yọ Ibrahim kó nínú ètè àwọn kèfèrí. Wàkọ́lá inni zahibu ila rabbi sayahdini. Ibrahim ní èyí tó kàn nísìn, àfi kóun padà yẹra fáwọn èèyàn wọ̀nyí, kóun wá dojúkọ ọ̀dọ̀ Ọlọ́run, kóun kọjá sí àyè ibi tí òun ó ti lè ráyè máa sin Ọlọ́run ọba òun nìkan ṣo. Lọ́lọ́run fi ń sọ fún wa wípé kọ́lá inni zahibu ila rabbi sayahdini. Ibrahim wa ní tọ́ ibi tọ́rọ̀ dé yìí, ń báwọn ìran yìí gbé má, ń tó fẹ́ gbé pẹ̀lú wọn má.
Ń wá lọ sí àyè ibi tí ń máa rí Ọlọ́run ọba mi nìkan sìn. Bí Ibrahim ṣe yà pẹ̀lú àwọn ìjọ rẹ̀ nìyẹn. Lẹ́yìn ìgbà tó yà pẹ̀lú wọn, ó wá bẹ̀rẹ̀ sí pè Ọlọ́run. Ọlọ́run má ṣe mí lémi nìkan, jẹ́ kémi náà ní ẹmọ, jẹ́ ní ara, jẹ́ ní alábàágbé, jẹ́ ní lálábàásọ. Ibrahim fi sọ pé Rabbi habuli mina salihin. Ibrahim bá tẹ́wọ́ síwájú Ọlọ́run ní bẹ́ẹ̀ lọ́hùn wípé Rabbi habuli mina salihin. Ìwọ Ọlọ́run dákun fi ọmọ rẹ, fi ọmọ dáadáa tí ó mọ̀ wọ Ọlọ́run gẹ́gẹ́ bó o ṣe fi ra rẹ mọ̀ mí, tí ó máa sìn wọ Ọlọ́run, tí ò ní pa nǹkan mí pọ̀ mọ́ wọ Ọlọ́run, tí ó sì máa ṣe dáadáa láyé. Wọ Ọlọ́run fi ta mí lọ́rẹ, má ṣe mí lémi nìkan. Ọlọ́run sì gbà fún Ibrahim. Fabasharinahu bigulamin halim. Alukurani wa ń sọ fún wa wípé bí Ibrahim ṣe wá béèrè yìí láti gbà fún la fún níròódùnú wípé a ó fún ọ ní ọmọ ọkùnrin onísùúrù onífaradà, ọmọ alátẹ̀mọ́ra, ọmọ alámúmọ́ra, ọmọ alámójúkúrò, ọmọ onísùúrù á fi bùn ọ tí ń jẹ́ ọmọ ọkùnrin kan. Ọmọ wo wá ní ọmọ onísùúrù yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà tí wọ́n jẹ́ mufassirun wọ́n panupọ̀ sórí wípé òun ni anabi Ismail alayhi salatu wassalam, tí ń jẹ́ baba ńlá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun ni anabi Ismail tí ń jẹ́ baba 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 ńlá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá fi Ismail ní òun lọ́lọ́run kọ́kọ́ fi ta Anabi Ibrahim lọ́rẹ látara Hajara tí ń jẹ́ ìyàwó ẹ̀ kékeré, ìyàwó ẹ̀ kékeré tí ìyàwó ẹ̀ àgbà fi bùn ún pé kó fẹ́, torí ìyàwó ẹ̀ àgbà tí ń jẹ́ Sára òun ni wọ́n fún ní Hajara ni wọ́n fi ta lọ́rẹ. Òun ló wá fi ta ọkọ ẹ̀ lọ́rẹ pé kọ́kọ́ tòun fẹ́, bóyá Ọlọ́run lè ta rẹ̀ ṣàánú àwọn. Ọlọ́run sì gbà ló fi lóyún ló bí Ismail. Ìkẹyìn tọ́lọ́run wá gbàdúrà nìtàn lọ́lọ́run wá ṣẹ̀ṣẹ̀ wá dáhùn náà lóhùn, lòun náà fi wá rí ọmọ ti ẹ̀ náà bí ti ń jẹ́ Ishaq. Ẹ máa wá gbọ́ gbogbo àlàyé yìí nínú abala ẹlẹ́ẹ̀kejì. Anabi Ibrahim ó béèrè lọ́dọ̀ Ọlọ́run wípé kọ́lọ́run kó má ṣe òun lóhun nìkan tóun wọ́n máa sìn, kọ́lọ́run fún un lọ́mọ rẹ̀. Ọlọ́run wá fún un lọ́mọ. Ọlọ́run ní fábàṣàrìnà o bigulamin halim. Ǹjẹ́ ẹ̀kọ́ tá a fẹ́ mú bí kò tayọ wípé gbogbo ẹni tó bá mọ Ọlọ́run lọ́kan, gbogbo béèrè tó o bá béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba mi Allah yóò fún ẹ. Lórí báyìí Ọlọ́run ọba Allah yóò máa kún gbogbo wa, kò ní fi wálẹ̀. Gbogbo béèrè wa Ọlọ́run ó dá wa lóhùn ẹ̀, ọlá àkàṣoṣo Ọlọ́run ọba. Ẹ máa bá mi ká lọ lórí abala ẹlẹ́ẹ̀kejì. Naam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Wasalaatu wasalaamu ala rasulil karim. Mo padà kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tí ẹ̀ ń gbọ́ wa lọ́kùnrin àti lóbìnrin. Ẹ káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń mú àlàyé ẹ̀ sí tí gbọ́ ara wa ń bọ̀. Ibi tá a fẹnu kò sí ni pé Fabasharinahu bigulamin halim. Ọlọ́run ọba ó fún Ànábì Ibrahim ní ròódùnú pé à ń fún ẹ ní ọmọ ọkùnrin tí ó jọ mọ onísùúrù, tí ó sì jọ ní faradà, tí ó jọ mọ alátẹ̀mọ́ra. Àwọn àfáà wọ́n pẹnu pọ̀ sórí wípé ọmọ nì òun ni Ismail, òun ni ọmọ àgbà fún Ànábì Ibrahim. Ìgbà tí Ọlọ́run ọba fún Ibrahim lọ́mọ yìí, Ọlọ́run wá ń ròyìn àdánwò tọ́lọ́run wá ṣe fún Ibrahim àti Ismail, ìdánwò tọ́lọ́run ṣe fún wọn tí ń jẹ́ àdánwò tọ́lọ́run fi kàn wọ́n látara ìgbàgbọ́ wọn fọlọ́run. Allahu Akbar. Alukurani wa ń sọ fún wa pé falamma balaga ma'ahu sa'ya qala ya bunayya inni ara fil manami anni adhbahuka fanzur madha tara qala ya abati if'al ma tu'mar satajiduni insha Allahu minas sabirin. Alukurani ń sọ fún wa wípé falamma balaga ma'ahu sa'ya, nígbà tí anabi Ismail tó ń dàgbà, tó dẹni tí òun náà ń dá dúró, tí ń mú nǹkan, tí ń lọ, tí ń bọ̀, tí ń bá Ibrahim mú nǹkan, tí ń bá a ṣiṣẹ́, tí ń bá a lọ, tí ń bá a bọ̀. Anabi Ibrahim ó wá sùn ló lálàá. Aláwo lọ́lá ọlálà pé Ọlọ́run rán an létí àdéhùn tó ṣe nígbà tí ń bẹ lọ́hùn yìí, tóró ti ṣàdéhùn fọlọ́hun wípé bọ́lọ́hun bá bùn ún ní ọmọ òun kó tiẹ̀ fún un lọ́kàn, kóun tiẹ̀ fi dúpẹ́ fún, kóun fi jọ́sìn fọlọ́hun náà, kóun pa fún, kóun fi dúpẹ́ fún. Ibrahim gbàtọ́lọ́hun fún lọ́mọ kọ̀rántìmọ́, Ọlọ́run wá rán an létí gbọ́jú àlá. Ìgbà tó wá lálàá lónìí, ah ah, mo mà lọ́dẹ̀hùn báyìí pẹ̀lú Ọlọ́run ọba, bó o láti ṣe ẹwà àwọn ẹni Ọlọ́run, ẹwà àwọn ẹni òdodo. Ọmọ ẹ̀ sì ti dàgbà, ó ti di bọ́yì mọ́ lọ́wọ́. Lọ́ba wa sọ fún Ibrahim, Ibrahim wa ń sọ fún ọmọ Ismail wípé ya bunayya, ìrẹ́ ọmọ mi, inni ara fil manami, mo lálàá lójú ran, anni adhibahuka, wípé mo dúnbù rẹ, mo fi ẹjọ́ sí fọlọ́hún, fanduri máa zàtàrọ́, ronú sí kí lórí sí, báwo ni kí n ti ṣe o, àlá tí mo lá ní o, pé Ọlọ́run ní dúnbù ẹ̀. Ah, ẹsẹ̀ kan náà tí Ismail ó dáhùn, ó ní ya abati, ya abati fu'al ma tu'mar satajiduni insha Allahu mina sabirin. Ó ní rẹ bàbá mi, if'al ma tu'mar, ihun tí Ọlọ́run pa ọ́ láṣẹ wípé kò ṣe ní kò ṣe o, má bójú wẹ̀yìn o. Bọ́lọ́run bá ní o dúnbù mi, bísímìláì lọ́ọ́ múṣẹ kò dúnbù mi. Satajiduni insha Allahu mina sabirin. Gbogbo ìgbà tó o bá sì ti fẹ́ mú àṣẹ nìṣẹ́, ó rí mi lọ́mọ tí ó ní sùúrù, tí ó sì ní faradà lórí ohun tọ́lọ́run pa ẹ́ láṣẹ tó ní kò ṣe. Lọ́ṣẹ̀ ohun tọ́lọ́run ọba bẹ̀ẹ́, má ronú lórí ẹ̀. La ilaha illallah. Ẹ wọ ọmọ rẹ, ẹ wọ ọmọ alálùbáríkà, ẹ wọ ọmọ ọkọ tí kìí ṣe ọmọ àlè, ẹ wòsì tó fún bàbá ẹ. Ẹ rí ibi tẹ́ ti mọ ìmánì òdodo lára Ismail, tẹ́ sì tún mọ ìmánì òdodo lára Ibrahim, òun ni. Ẹ wo ohun tí Ibrahim rí, Ibrahim náà tó rí kò pé ah, ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ nìyẹn, kó pa mọ́ra, kó máa wá ṣe pé ah, ọmọ ni, ah, ọmọ ni, kò ṣe bẹ́ẹ̀. Ó pe ọmọ ẹ̀, ó ṣàlàyé fọmọ. Àlàyé tí wọ́n ń ṣe fọmọ tán, ó tún wá ń bi ọmọ léèrè pé kí ló rí sí i. Ọmọ ni ah, ìhun tọ́lọ́hun pa ẹ́ láṣẹ ni ó ṣe, ìhun tọ́lọ́hun ni ó ṣe, òun ni kò ṣe. Allahu Akbar. Ń sì ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Ọmọ náà gbà fọlọ́hun, ó gbà fún bàbá ẹ̀. Ọlọ́run kó fún wa lọ́mọ rere, kó fún wa lọ́mọ òdodo, kó ṣàwa náà ní bàbá òdodo fáwọn ọmọ wa.
Falamma aslama watallahu liljabin. Nígbà tí Ibrahim àti ọmọ rẹ̀ Ismail tí wọ́n gbà fọlọ́run ọba lórí àdánwò tọ́lọ́run gbédé, torí àdánwò ni, ìdánwò ni, àdánwò ni, torí ọ̀tọ̀ ni ìdánwò, ọ̀tọ̀ làdánwò, méjèèjì lọ́lọ́run papọ̀ fún Ibrahim yìí. Ìdánwò ni fún Ibrahim lórí ìgbàgbọ́ ẹ̀ sọ́lọ́run àti fún Ismail lórí ìgbàgbọ́ tiẹ̀ náà fún Ọlọ́run ọba. Àdánwò wá ni fún Ibrahim lórí wípé ọmọ ẹ̀ tó bí yóò wá pa, yóò pàdánù ọmọ. Ṣẹ̀rípá àdánwò ni. Àdánwò ni fún Ismail wípé bàbá ẹ̀ tó bí yóò wá mú dúró, yóò dùn bú ẹ̀. Ṣẹ̀rípá àdánwò ni. Kò sì wá jẹ́ pé ó kò nínú ìfẹ́ inú àwọn kìíní kejì wọn, kò kó nínú ìfẹ́ inú Ibrahim wípé ah, ó wù mí kí n pa ọ́, kò kó nínú ìfẹ́ inú Ismail kó sọ fún bàbá ẹ̀ pé bàbá mi, ó wù mí pé kó pa mí. Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run pé ṣe é. Bọ́ọ̀ láti fi àṣẹ àwọn méjèèjì bá juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run. Ismail gbà fọlọ́run, Ọlọ́run ò ní dààmú bàbá tó ń sì ní sá. Ó tún kí bàbá ẹ̀ láyà pé jẹun jíṣẹ́ tọ́lọ́run ọba rán ọ. Allahu akbar. Falamma aslama watallahu lilijabin. Nígbà tí àwọn méjèèjì gbà iṣẹ́ Ọlọ́run ọba láti ṣe, tí wọ́n ju pájú sẹ́lẹ̀ fọlọ́run tó, Ibrahim bá ní ọ̀dà ọ̀yá Ismail wá dùbúlẹ̀. Lọ́ba dá Ismail dùbúlẹ̀ láti dúnbú ẹ̀, láti mú àṣẹ Ọlọ́run ṣẹ. Nígbà tó fẹ́ wá dúnbú Ismail tí wọ́n máa gbọ́bẹ̀ sí i lọ́rùn, wanadainahu an ya Ibrahim. Ọlọ́run wá pe Ibrahim. Lọ́lọ́run wá ń sọ fún wa wípé wanadainahu, àwọn Ọlọ́run la pe Ibrahim lẹ́ẹ̀kan náà wípé ya Ibrahim kọ́dí sọ̀dákítà rúya ọ̀làlà aláàrẹ̀ tó lá òdodo ni, òótọ́ ni, òṣòdodo òṣòdodo. Inna kadhalika najizil muhsinin. Ó sòótọ́, ó sòótọ́, ó sì ṣòdodo. Aláàrẹ̀ tó lá ò fi parọ́, ó sì mú iṣẹ́, ó ti mú iṣẹ́. Má wulẹ̀ pa Ismail má ọmọ rẹ̀ má, ó ti mú èrò wa ṣẹ, ó ti mú iṣẹ́ fún wa. Àmọ́ bó o ṣe wá ṣe yìí, gbogbo ẹni tó bá wá dúró pẹ̀lú òdodo bẹ́ẹ̀ pẹ̀lú àwọ̀ Ọlọ́run ọba, irú ẹ̀san tá a san yìí la máa wá san gbogbo onítọ̀hún. Inna kadhalika najzil muhsinin. Gbogbo ẹni tó bá ti dúró bó ṣe dúró ìwọ Ibrahim yìí àtọmọ rẹ̀ Ismail pẹ̀lú àwọ̀ Ọlọ́run yìí, gbogbo ẹni ó bá dúró bẹ́ẹ̀ pẹ̀lú àwọ̀ Ọlọ́run ọba ní kọ̀kọ̀ àti ní gbangba pẹ̀lú òdodo báyìí, ẹ̀san tá à ń san yìí náà la máa san gbogbo wọn. Inna haza lahuwa libala'ul mubin. Ọlọ́run ní èyí àdánwò yìí mi fi kàn ọ́ nípamọ́, mo ní kó hàn sí gbogbo ayé, mo fi hàn ayé pátá kí gbogbo ọmọ ànábì Ádámà kí wọ́n máa rí ni mo ṣe ṣe bẹ́ẹ̀. Wàfádà iná hubi zibuhin azim. Àwa mú àgbò tó lọ́ra dáadáa, tó sì yáyì dáadáa, àfi pààrọ̀ Ismail fún Ibrahim wípé ọ̀yá àgbò ní kó pa. Allahu Akbar. Ọlọ́run ní kó gbé àgbò fún anabi Ibrahim níbẹ̀ wípé ọ̀yá gbà àgbò yìí ní kó pa yìí. Lànàbí Ibrahim bá pa àgbò, ló fi di bíi pé ẹran iléyá tá à ń pa yìí tí ń bọ̀ lọ́nà yìí, tí ń ku ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì yìí tí àwa mùsùlùmí ń pa lọ́dọọdún, ìtàn bó ṣe wáyé òun la gbọ́ nínú àyà yìí. Òun gangan nísìnyí jẹ́ olú àyà yìí. Ibi tá à ń lọ nú àyà náà gangan ń tá a fẹ́ mú bẹ́ẹ̀ òun nìyẹn. Bí tẹ̀ ń ṣe wáyé nù làbá wá fi Ọlọ́run wá fi ẹran àgbò, Ọlọ́run wá sọ fún wa wípé wàfàdẹ́yìnà hubidhibuhin azim. A wá fi ẹran àgbò fi pààrọ̀ Ismail, ló fi dibi wípé Anabi Ibrahim kò pa Ismail mọ́, ló fi jẹ́ pé ẹran ló wá pa. Ẹ̀hún ní Ọlọ́run ọba wa dá padà sínú iṣẹ́ hajj fún wa. Ẹ rí i pé àwọn tí wọ́n bá lọ ṣe hajj, tí wọ́n bá parí iṣẹ́ hajj tán, Wọ́n pẹran. Àwa náà tá a wà ńlé, àwa náà á pẹran. Tiwa tá à ń pa ńlé là ń pè ní adiha, tá a tún máa ń pè ní iléyá lọ́dọ̀ tiwa lédè Yorùbá. Ẹ̀rí so bọ́rọ̀ ẹran léyà bí tẹ̀ ṣe wáyé òun ní ọmọ ìyá mi. Ọlọ́run wá ń sọ fún wa wípé watarakina alayhi fil akhirin, àwa fi erí pa ẹ̀ lẹ̀ fún àwọn ẹlòmíràn tí wọ́n ń wá lẹ́yìn ànábì Ibrahima, wípé káwọn náà kí wọ́n máa rìn lérí erí pa yìí. Ọlọ́run ní sàlámù ní alá Ibrahim, àláfíà Ọlọ́run kó máa bá ànábì Ibrahima, kadhalika najzil muhsinin. Ọlọ́run ní àláfíà ẹ̀mí Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú Ibrahim lọ gbére ni, kò ní kò nú kẹ́, kò sì ní kò nú àláfíà ẹ̀mí Ọlọ́run títí lọ láéláé. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó bá ti ṣe títẹ̀, tó bá tẹ̀lé mi Ọlọ́run tó ṣe dáadáa gẹ́gẹ́ bí Ànábì Ibrahim ṣe ṣe dáadáa yìí, bẹ́ẹ̀ náà lèmi Ọlọ́run ọba, àláfíà ẹ̀mí Ọlọ́run máa bẹ pẹ̀lú wọn. Innahu min ibadina limuminin. Ọlọ́run wá fi ń dá wa lójú wípé dájúdájú Anabi Ibrahima ń bẹ nínú àwọn ẹrú omi Ọlọ́run ọba tí wọ́n gbẹ̀mí Ọlọ́run gbọ́ ní tòótọ́. Ọlọ́run ní Ibrahima ń bẹ nínú àwọn ẹrú èmi Ọlọ́run tí wọ́n jẹ́ ní òdodo, tí wọ́n sì gbòdodo, tí wọ́n ṣòdodo pẹ̀lú èmi Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ lódodo bí Anabi Ibrahim ṣe gbọ́ Ọlọ́run ọba gbọ́ tó sì ṣòdodo bí Anabi Ibrahim ṣe ṣòdodo yìí, òun ní ó máa bẹnu àlàáfíà Ọlọ́run. Ọlọ́run ní kò wá máa lérí Ismail nìkan níkẹyìn náà ń kọ́, wàbàṣárìnáhù bí Ishaqa nabiyyan mina salihin. Ọlọ́run náà tún wá fún un ní ròdùnú wípé yóò tún rọ́mọ míì fi kún Ismaila, òun ní jẹ́ ànábì Ishaqa, aṣòwò náà lánàbì Ọlọ́run, a sì tún ṣe é léèyàn rè. Tẹ́ ẹ bá lọ nú Suratul Anbiya'i, nígbà tí Ọlọ́run ọba ń fún ròyìn fífún ànábì Isihaka ń bẹ̀, ó wá sọ fún wípé àti ànábì Yakubu, òun wá fi Yakubu ṣe náfìlà, torí wípé ànábì Isihak òun ló bí Yakuba. Yakuba ń jẹ́ ọmọ ọmọ fún ànábì Ibrahima ni. Ànábì Yakub òun ló bí ànábì Yusuf àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Bó ètò bọ́lọ́hún ṣe tó ètò ìran àwọn àrọ́mọdọ́mọ ànábì Ibrahima tí wọ́n ń jẹ́ ànábì Ọlọ́run, bọ́lọ́hún ṣe tó lọ nìyẹn. Allahu Akbar. Ọlọ́run ní wabasharinahu bí Isihakọ nabiyyan mina salihin, àwa fún ní ìró ìdùnnú pé yóò tún bí ọmọ tí ó máa jẹ́ Ishaq, òun náà sì tún jẹ́ ànábì Ọlọ́run, àtúnṣe ní ànábì Ọlọ́run, àti tún ṣe lẹ́ni tí ń ṣe dáadáa. Wabarakina alayhi wa ala Ishaq wa min dhurriyyatihima muhsinun wa zalimun li nafsihi mubin. Wabarakina alayhi, àwa ní kí anabi Ibrahim kó máa jẹ́ alálùbáríkà. Wa ala Ishaq, a sì tún jẹ́ kí Ishaq ọmọ rẹ̀ náà kóun náà tún jẹ́ alálùbáríkà. Wa min zuriyatihima, àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ ìkíní kejì wọn, a ní kí gbogbo wọn kó wọn máa jẹ́ ọmọ rẹ̀, kó wọn máa jẹ́ lóore ọmọ rẹ̀. Ọlọ́run wa ní wa min zuriyatihima muhsinu, nínú àwọn ọmọ ọmọ Ibrahima àti inú àwọn ọmọ ọmọ Isahaka muhsinu, àwọn ẹni rẹ̀ ń bẹ́nu wọn, àwọn tí ń ṣe dáadáa, tí ń tẹ̀lé tọlọ́hun, tí ń hùwà re, tí ń sọ̀rọ̀ re, wọ́n wà nù wọn. Wazalimu linafsihi mubin, nínú wọn bákan náà àwọn apá kan wà nù wọn tó yẹ pé wọ́n ń ṣàbòsí ara wọn, wọ́n ń bora wọn sí.
Tí wọ́n sì ń ṣàfihàn rẹ̀ wípé alábòsí làwọn. Ẹ̀rí bọ́lọ́hun ọba ṣe ṣàlàyé ìtàn yìí fún wa. Ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ tí ń kọ́ wa ń bí ẹ̀yin ọmọ àyá mi nínú Islam. Gbogbo àyà yìí tá a kà nísìn, bí ìtàn ẹran iléyà tá à ń pa bó ṣe wáyé òun ni. Àwọn nǹkan tí mo sọ síwájú tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ àyà yìí, ẹ wá jẹ́ kémi pẹ̀lú yín kájọ wá gbé yẹ̀wò. A fẹ́ paléyà, a fẹ́ rẹran ńlá, a fẹ́ rẹran tó tóbi, a fẹ́ rẹran ní mílíọ̀n 1, a bá fẹ́ rẹran ní mílíọ̀n 2, a bá fẹ́ rẹran ní 800 000, 900 000, a sì fẹ́ ra ẹran tẹ́nìkan ò rà rí, a bá fẹ́ ra màálù, a fẹ́ pa màálù ńlá. Gbogbo ohun tá a fẹ́ pa lẹ́ran ní ẹran léyà, kí ló ṣíwájú ẹran léyà pípa? Kí ni nǹkan tó ṣíwájú lọ́dọ̀ ẹni tó fẹ́ pẹran léyà nínú àyà yìí? Mo fẹ́ ká jọ ronú sí gbogbo ohun tá a kà nísìnyí, gbogbo àyà náà láti kà yìí, ká jọ ronú sí. Àkọ́kọ́ ohun tó ṣíwájú ń bẹ ní ìmọ̀ Ọlọ́run lọ́kàn. Ìwọ tó fẹ́ pa léyà, ẹ̀kọ́ tí mo fẹ́ ká múnú àyà yìí ni wípé bọ́ ọ bá fẹ́ pa léyà tó o sì mọ̀ ń pọ̀ ọ fẹ́ pa torí Ọlọ́run, o sì fẹ́ pa fọlọ́run, o sì fẹ́ kọ́lọ́run gba léyà lọ́dọ̀ rẹ, àkọ́kọ́ ni wípé ó mọ̀ Ọlọ́run lọ́ba kan ní kọ̀kọ̀ rẹ àti ní gbangba rẹ, ò ní pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run. Ẹ wo bí tọ́lọ́run ti gbé ìtàn Ànábì Ibrahim fún wa, kò pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run ọbẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run tí wọ́n gbógun tì í, Ọlọ́run ni ó borí wọn. Ìgbà tó borí wọn tán, ó sọ fọ́lọ́run pé Ọlọ́run yìí fẹ́ gbé pẹ̀lú àwọn èèyàn yìí mọ́, ó sì yẹra fún wọn. Ó wá lọ bọ́ sí àyè míì tí ó ti gbé máa sin lọ́wọ́n ọba rẹ̀, ibẹ̀ ló ti wá ń bẹ lọ́hùn. Ẹ wá wo ohun tọ́lọ́run wá ń ṣe fún un. Ọlọ́run wá dá a lọ́lá, ó fún un lọ́mọ, ó tún wá gbìdánwò ẹ̀, ó tún ṣìdánwò fún un lórí ọmọ, ó fi ìdánwò kàn òun náà, ó fi kàn ọmọ wọn paasi. Látara àdánwò ni òun lọ̀rọ̀ iléyà bẹ̀rẹ̀ kó. Ìtumọ̀ wípé ìwọ náà tó fẹ́ pa léyà fọlọ́run, tó ló fẹ́ fi jèjọ́sìn fọlọ́run, ọmọ Ọlọ́run ni ò ń pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run. Ọba wa rẹran onímìlíọ̀n 5, kọ́ rẹran onímìlíọ̀n 6, kọ́ wá rẹran kọ́ gánlẹ̀ kó tó lé, àbí kọ́ wá rẹran fún gbogbo òlú wípé gbogbo òlú yìí o, ẹran tí wọ́n pa òun ọlọ́fẹ́ rà fún wọn. Tí Ọlọ́run ọba ò bá sí lọ́dọ̀ rẹ wípé ọ̀kan ṣoṣo ni, gbogbo ẹran tó ra asán ni, kò tí nǹkan kan tí Ọlọ́run fẹ́ fi ṣe. Ìyẹn nǹkan àkọ́kọ́ tí èmi pẹ̀lú yín gbọ́dọ̀ mọ̀, torí wípé ìmọ̀ Ọlọ́run lọ́kan yìí òun náà dúró déédéé ná kí àwọn nǹkan tó kù kó tó máa wá kún. Ibi tí a fẹ́ múlò nínú ẹ̀kọ́ òun ni. Ẹ máa wo gbogbo bọ́lọ́run ṣe ń sọ̀rọ̀ yìí. Ihun tá a bá wá ń pẹran yìí, a gbọ́dọ̀ fi ṣe dáadáa, a gbọ́dọ̀ fi ṣàánú àwọn ẹni tí wọn ò ní. Ẹ̀rí èèyàn ò gbọ́dọ̀ wá jẹ́ni tí ó borí ẹ̀ sí. Gbogbo ẹni tó bá ti pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, ó ti ṣàbòsí ara ẹ̀. Èyí náà wo gbogbo àwọn ọmọ ìyá wa lónìí, láwa tá a láǹpa ẹran léyà, àwa tá a láǹṣọdún. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní okùn kò yí kùn kó nínú kọ́ má mọnú ara ẹ̀. Kálukú mọ bí tó fi Ọlọ́run ọba ẹ̀ sí lọ́dọ̀ ara ẹ̀. Ẹ̀rí kálukú mọ bí tó fọlọ́run ọba ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ ń ṣe egúngún, ẹ̀ ń sunrò, ẹ̀ ń sìsẹ́gbẹ́tọ́, ẹ̀ ń sin òòṣà, ọdún léyà bá tún dé, ẹ̀tún lẹ́yìn tún ṣe léyà. Ẹ̀ ní Ìsìlámù kankan, ẹ̀ sì pa léyà kankan, ẹ̀ ń pẹran jẹ fúnra yín ni. Àfi tẹ́ ẹ bá ronú, tẹ́ ẹ bá túbá. Ẹ rí lèmi fi máa sọ pé kò sí sí ìlàmù fún mùsùlùmí àdẹ́bọ, kò sí sí ìlàmù fún mùsùlùmí àdẹ́bọ, kò sí sí ìlàmù fún mùsùlùmí àdẹ́bọ, kò sí sí ìlàmù fún mùsùlùmí àdẹ́bọ. Bọ́dún léyà bá dé, Apẹran léyà, bọ́dún egúngún bá dé, àtúnpẹ̀ràn fẹ́gún. Bọ́dún orò bá tún dé o, àtúnpẹ̀ràn fòrò. Bọ́dún janvier bá dé, àtúnpẹ̀ràn fún janvier. Kò sí sí láàmú fún mùsùlùmí àdẹ́bọ. Gbogbo mùsùlùmí tọ́já sí wípé ọdún mùsùlùmí dé, ọdún léyà ló dé yìí, ó pa ẹran léyà. Bọ́dún janvier dé, ó tún pa ẹran fún janvier. Bọ́dún orò dé, ó pa ẹran fórò. Bọ́dún eégún dé, ó tún pa ẹran fún eégún. Àà, ó kì í ṣe mùsùlùmí, torí ó ti pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Ibrahimu tó jẹ́ ìpìlẹ̀ ọdún léyà tá à ń pa yìí, ìtàn bó ṣe wá pẹran, ìtàn ẹ̀ ló gbọ́ níwọ̀n báyìí. Wá jókòó ti alukur'an, kó máa wá gbọ́ alukur'an yìí, kó ronú sí ọ̀rọ̀ Ọlọ́run pé Anabi Ibrahim, anabi Muhammad sallallahu alayhi wa sallam tí ń jẹ́ àrọ́mọdọ́mọ Ibrahim, tọ́lọ́wọ́n bá wá gbé ẹ̀sìn yìí fún pé ọ̀yá ìwọ ni kó tún tún jí, kó tún máa gbé sáyé tó fi wá di ohun tí gbogbo ayé gbà yìí. Anabi gan ọ̀pá nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run. Ta ni wọ́n fẹ́ àfi tìyẹ jọ? Ọ̀ lọ́wọ́ fẹ́ fi jọyàn kan ju pé owó parí àyà yìí, ó ní wa minhum muhsinun wa min dhurriyyatihima muhsinun wa zalimun li nafsihi mubin. Ẹ̀rí nínú àwọn àrọ́mọdọ́mọ Anabi Ibrahim àti Isihaka yìí, àwọn tí ó máa ṣe déédéé, tó máa ṣe òdodo, wọ́n wà nù wọn tí wọ́n sì máa ṣe tẹ̀lé tọlọ́hun, tí ń jẹ́ àwọn tí ń ṣe dáadáa. Àwọn tí ó máa ṣàbòsí inú wọn, àwọn náà ń bẹ lọ́tọ̀. Ọlọ́run mọ́tò wá sínú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá ń pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run, tẹ́ ẹ wá náà ń pa léyà, ẹ lọ́ mọ̀ wípé inú àwọn alábòsí lẹ wà, ẹ rí léyà pa. Èyí níwọ̀n bá ṣókí nípa ọ̀rọ̀ tí a fẹ́ mú wá nínú tafsiri àyà yìí. Kọ́lọ́hún jẹ́ ní àgbọ́múlò fẹ́mi àti yín. Gbogbo àwa tí à ń gbèrò pa léyà ní ọdún yìí, Ọlọ́run kó má ṣe fún wa pa pẹ̀lú dáadáa. Ọlọ́run kó bu ẹnì kọ̀ọ̀kan láṣìírí. Gbogbo ìgbọ́kànlé wa, Ọlọ́run má jẹ́ ó já sófo. Tọ́ àwa yìí jẹ gbèsè fi pa léyà. Ohun téèyàn bá ní tí ń bẹ ní káwọ́ èèyàn, òun lèèyàn fi máa ń pa léyà. Bọ́n ọba wa lówó ẹran, má lọ gbàwìn ẹran fi pa léyà. Ẹ̀rí àwọn ẹlẹ́ran adá, àwọn abániwọ́ràn tá a fẹ́ dá ni wọ́n, nítorí káwọn lè tajà, wọ́n ní ẹ alájà ẹ rà á, tówó bá ti dé kẹgbẹ́ wa. Ńjọ́ tẹ ẹ bá gbà lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ palẹ́ àtàwọn bá dijọ́ kejì ni wọ́n máa lé yín mú kiri, ní wọn ò ní jẹ́ kẹ́ ẹ gbádùn. Ẹ rí Ọlọ́run ọba ò sì ní ká fi túláàsì pẹran léyà. Bẹ́ẹ̀ nìkan ò bá lágbára kó fi lẹ̀. Ẹni tó bá pẹran, òun ni kó lákìyèsí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tí ò pẹran, kó fún lẹ́ran léyà. Àwọn àáfàá sì ń ṣe wá sí ẹ bẹ́ẹ̀ náà ni gbogbo prógámù ẹ̀ làwọn àáfàá ń ṣe lérí Sunna TV. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ Sunna TV, ẹ tún máa fi ṣe wáàsí fáwọn tí wọn ò gbọ́ wípé bá a ṣe pín ẹran léyà, gbogbo ẹ̀ làwọn àáfàá ò sọ fún wa pátápátá tá a gbọ́ lérí Sunna TV. Ẹ̀rí ọ̀nà mẹ́ta náà ní Ìsìlámù ní ká pín sí: káwa mú tiwa, ìdá kan ká jẹ pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ nílé, ìdá kan ká ṣe fáwọn ọ̀rẹ́, ìdá kan ká pín fún àwọn ẹni tá a rí wípé àwọn náà ò lágbára àti lè pẹran, káwọn náà fi ṣọdún kò ń rí nǹkan ṣe jẹ. Ṣe rí i pé Islam ti lànà rọrùn fún wa? Èwo ni ká tún wá lọ dábọ̀ra wa lọ́rùn, ká lọ jẹ gbèsè? Islam ò kọ́ wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run ká fi sin lọ́run. Àtèmi àti yín, Ọlọ́run kó ṣàlékún ìmánì fún gbogbo wa. Èyí tá a gbọ́ yìí, Ọlọ́run má ṣe lágbọ́mọ fún wa. Ọlá tóbi Ọlọ́run. Omi ìta bá tún mú wá, Ọlọ́run jẹ́ kó tún ṣe wá láǹfààní jù báyìí lọ. Gbogbo àwọn àfáà tí wọ́n wá fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ léyà, bá a ti ṣe pàgbà, bá a ṣe rẹran, bá a ṣe ṣiṣẹ́ ẹran, gbogbo ẹ̀ àwọn àfáà náà tí wọ́n wá sọ ohun tí wọ́n fẹ́ sọ fún wa, Ọlọ́run ní jẹ́ wọ́n sì wí, Ọlọ́run ní jẹ́ káwa náà sì gbọ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá la ilaha illallah, wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله.